Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire nílé lóko, lẹ́yìn odi, lájò, níbikíbi tẹ́ bá ti ń wò wá. Ó kọ́ tèmi padà o, Ìbíyẹmí TV ló ń kí gbogbo yín. A sì kú ọjọ́ Àìkú ọjọ́ tòní, á bá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. A ní fi ọjọ́ tòní, a ní fi ṣàṣemọ́ o. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún òmìnira Yorùbá káàkiri àgbáláyé. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Elédùmarè yóò túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Àní ṣe tí o, àní ṣe tì láṣẹ Èdùmàrè, àṣeyè láṣẹ. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí bàbá mi emeritus, bàbá dáadáa, bàbá olóríire tó fẹ́ràn àwọn ọmọ Yorùbá. Bàbá, mo kí yín o, ẹ̀mí yóò gùn fún wa, ẹ pẹ́ bólúmọ́ ṣe ń pẹ́ àníwáyé tì báyìí, àgbáyọ̀ dalẹ̀ fún wa. Ẹ jọ ẹ kó adélẹ̀ lérí láyọ̀ àti àlàáfíà, ẹ kó adélẹ̀ lérí láyọ̀ àti àlàáfíà láṣẹ Èdùmàrè. Mo tún wá kí bàbá mi, olúwa mi Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, Ìgbòho ogun, àpátápàrà ọkùnrin ogun, àpátápàrà ọkùnrin ogun, ẹ Ìgbòho ṣá, kì í ṣe ní àrífín o. Bàbá, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí ìran ọmọ Yorùbá. Elédùmarè kò ní padà lẹ́yìn náà o láṣẹ Èdùmàrè. Gbogbo tẹ́ bá dáwọ́lé pátápátá, àṣeyọrí lálákọ̀ọ́sẹ̀po, àṣeyọrí lẹ́sẹ̀ o. Ìjàngbara Yorùbá ní tá à ń já iṣẹ́ àjà ilẹ̀ ẹ̀já ẹnì kú sọ́nà bí èéfín o. Àníwáìtì, àníwáìtì, gbogbo ìgbàkigbà tábà ní àṣà Yorùbá náà sókè, àní dó ìṣẹ́jú kan fún yín láṣẹ Èdùmàrè. Mo wá gbogbo àwa mẹ́jà pátápátá tá à ń pariwo tantantantantan, tá a fẹ́ kí ìran Yorùbá kó lóko ẹrú. Mo kí ẹkú ìfẹ́, ẹkú ìfẹ́ ọmọnìyàn ṣe látòrí Yorùbá World Media. Mo kí o, ẹkú iṣẹ́ takuntakun, kò ní sún yín, kò ní rẹ̀ yín. Mo kí aṣíwájú olórí Yorùbá World Media, Dr. Savi. Mo kí bàbá mi ọmọborí owó, mo kí yín o. Bàbá mi Ògúnríbidó, ìyá mi kún yàrá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà nínú world media pátápátá ni mo kí o. Kò ní sú yín, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín. Mo tún wá kí àwa Yorùbá home based media náà pátápátá, Yorùbá home based media pátápátá, mo kí yín o. Kò ní sú, kò ní rẹ̀ yín. Látòrí bàbá Lẹ́kìtì, Ọmọlúkà, Lady K, Omeyo, Masbi, ìyá mi aláṣeyọrí, Àlùkà, Ìmọ́lẹ̀ Yorùbá àti gbogbo àwọn àtàrí pátápátá ni mo kí o. Àní ti lásán o. Elédùmarè yóò túbọ̀ wà pẹ̀lú wa. Ọ̀rọ̀ tó gbé mi jáde, ọ̀rọ̀ ìdùnnú ni. Mo ní fídíò kan lọ́wọ́ tí mo fẹ́ play. Ah, ọmọ Yorùbá, kí ló ṣe wá tá a lè fi ìṣọ̀kan bára wa lò lórí Yorùbá Nation? Ẹ kí nìkan ní ṣe wá gan-an? Sórí ń ta wá ni, àforígbálẹ̀ rí ni. Tí àwọn forígbálẹ̀, kí ló wá ń dààmú wa pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé kò jẹ́ kó ìwọ ti pé ni? Ṣé kò jẹ́ kí làákàyè ó ti sọ ni? Ẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àbáláyé, ọ̀rọ̀ tí bàbá wa emeritus ti sọ, message tí wọ́n pass ni mo ní kí wọ́n á play fún gbogbo wa ká fi tara wa gbọ́. Ọ̀rọ̀ ìsìtí ni Yorùbá Nation gangan ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro tá a dojú kọ. Orílẹ̀-èdè Yorùbá òun gangan ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro tá a dojú kọ. Ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ ran Yorùbá, tó jẹ́ wípé bí ìran Yorùbá bá ṣe wà gbà kò dùn mọ́ nínú, ọbọ̀lá support movement yìí ni tẹ́ẹ̀bà tí í ṣe ọmọ àlè. Brother mi must be láti bí 9 years ago, wọ́n make statement kan pé mass burial For all bad leader in Nigeria. Ṣé kò wà tó bẹ́ẹ̀? Gbogbo àwọn olóṣèlú yẹn tí ń dà wá ríboríbo, ikú lè rẹ̀ṣẹ̀ wọn. Ó yẹ ká wábì kan kó ogun wọn sí, káàdì bọ̀ gbogbo wọn mọ́ bẹ́ẹ̀, torí wọ́n ti ní aláàjù, wọ́n ti ń dà wá láàmú jù. Kí ló dé? Ṣé àwa nìkan ni? Ẹ̀yin náà wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ láìpẹ́ yìí. Ẹ gbọ́ ọba, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ẹ ariwo táwọn náà ń pa ni o. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́ Ọbásanjọ́, òun náà wà láwọn tó bà Nàìjíríà jẹ́ o. Ó wà lára àwọn tó kó ìran Yorùbá sínú oko ẹrú wá Nàìjíríà o. Ó wà lára wọn o. Òun náà wà ń sọ̀rọ̀ ní ìsìn. Ẹ tó yẹ pé ẹ kó ti kú tipẹ́tipẹ́, Ọlọ́run bá ti mú sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Ẹ aláìmoore ni bàbá. Ẹ nígbà tó Ọlọ́run kó ọ yọ tó ń kọ wá sanjọ́, ọwá padà wá sanjọ́ tán, àwọn ọmọ Yorùbá tọ́jà ẹ̀rẹ́ òun ló tó wá fi ìsanjọ́ yẹn tó wá fi ìyà jẹ. Sọ ẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀wá sọ̀rọ̀ yìí sì pé gbogbo àwọn tí ń da Nàìjíríà láàmú, ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀ wọn. Àtìmọ́lé tọ́ sí gbogbo wọn. Ẹ̀yin náà sẹ́ẹ̀sì lára wọn ni bàbá Ọbásanjọ́? Sẹ́yìn náà kẹ́ẹ̀sì lára àwọn tó ba ó ní Nàìjíríà jẹ́ ni, tó kó ìran Yorùbá sínú wàhálà? Bàbá Ọbásanjọ́, sẹ́ẹ̀sì lára wọn ni? Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ojú gbà mí tì fún yín. Àwọn dáadáa tí wọ́n fẹ́ràn lọ síwájú Yorùbá, wọn ò sí lára àwọn tí mò ń bá wí o. Ẹ má sì mí gbọ́ o. Àwọn èèyàn gidi tó jẹ́ pé ìfẹ́ ìran Yorùbá wà lọ́kàn wọn, wọ́n fẹ́ kí ìran Yorùbá kó lóko ẹrú. Mo kí yín o, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Àmọ́ àwọn èèyàn burúkú inú wa tó jẹ́ pé bí ìran Yorùbá ó ti ṣubú ni wọ́n ń lépa, àwọn ni mò ń bá wí, àwọn ni mò ń send méjèèjì sí. Ẹ bá mi pín program kan lọ dáadáa, ẹ sì bá mi love ẹ, ẹ bá mi like ẹ, ẹ má gbàgbé láti bá mi subscribe to YouTube mi. Yorùbá ó tó gẹ́. Ọmọ Yorùbá, kí ló dé tá a lè fi ìṣọ̀kan bára wa lò lórí Yorùbá Nation? Ẹ jẹ́ ká fi ìṣọ̀kan bára wa lò lórí Yorùbá Nation. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Gbogbo àwọn tá à ń jà fún Yorùbá Nation, ẹ má jẹ́ ká rí arẹ́ bí ọ̀tá ara wa mọ́. Ẹ má jẹ́ ká rí arẹ́ bí ọ̀tá ara wa mọ́. Ìṣọ̀kan, ẹ jẹ́ ká fi ìṣọ̀kan bára wa lò kí ibi tá à ń lọ ká lè ba lè tètè bẹ́ẹ̀. Ibi tá à ń lọ kí a lè ba lè tètè kíni, ká lè ba lè tètè bẹ́ẹ̀. Elédùmarè yóò kí a rí Yorùbá Nation gbà lásìkò tó tọ́ àti tó yẹ. A lè dídì gbà ní torí gbogbo àti fojú nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà nísìnyí. A ti fi kíni, a ti fojú rí nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà nísìnyí. Ṣé ti protest abẹ́ sọ ni? Bó tẹ̀ jẹ́ pé protest kọ̀ọ̀kan wa àìsọ fún wọn, wọn ò gbọ́ ni. Bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ, wọ́n ti rí ọ̀rọ̀ yìí láti bí 4 years ago. Ibẹ̀ àwọn ọmọ Yorùbá ká jí gìrì, ká ìdèjì lójú ohun wa. Ibi tí Nàìjíríà ń lọ yìí kò lè pè wá mọ́, kò lè sọ̀tọ̀ gidi fún wa mọ́. Ó kò parun Nàìjíríà kó wa lọ. Ọgbà àti ìgbà ẹ̀ lọ́wọ́ wa, òun ni àwọn arábì eré yẹn làwọn arábì ń sá. Àwa ni ká má sọ àtùpìyè, ká má sàtùpara, ká ìdèjì lójú ohun wa. Tó ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Olúwa kò bá ara mu mọ́. Ó tó gẹ́. Ìyà tẹ́ ń fi wá jẹ lórí Nàìjíríà kò bá ara mu mọ́. Ẹ fi wá lọ́hùn sílẹ̀. Wọ́n jí wá gbé, wọ́n ń bèrè owó lọ́wọ́ wa. Táwa fún olówó, wọn ò ní fi wá lẹ̀. Wọ́n tún jí wá gbé, wọ́n tún pa wá dànù. Kí ló dé? Ẹ̀yin ọmọ àlè káwá bí kan ẹni káwọn bá lọ bẹ́ẹ̀ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà. Ọjọ́ Nàìjíríà fẹ́ dáa pẹ̀lú bùkún ní tẹ̀lé Nàìjíríà, ọjọ́ ló fẹ́ dáa. Ojoojúmọ́ nìkan wọ́n sí ẹ, ojoojúmọ́ òun nìkan gbówó lórí sí. Ẹ̀ sọ pé Nàìjíríà ọ̀dà, ọjọ́ ló fẹ́ dáa ẹ.
Ayé Jonathan, ó ní ètò ń ta epo, àbí kò ní ètò ń ta epo láyé Jonathan ni? Láyé Buhari, ẹ̀wọ̀n ètò ń ta epo, ẹ̀wọ̀n ètò ọ̀dà. Láyé olódò dẹ èmi ló kàn, ẹ̀wọ̀n àwọn ètò ń ta epo, ẹ̀ka wà bí kan ẹ̀dọ́ pé Nàìjíríà ọ̀dà. Ọ̀nà ò Nàìjíríà gbà fi dáa? Ọmọ Yorùbá, ọmọ káàró òjíire, ẹ jẹ́ ká jí lójú oorun wa, ká fi ìmọ̀ ṣọ̀kan láti jà fún Yorùbá Nation, láti gba wàhálẹ̀ lóko ẹrú. Ọ̀nà kan ṣoṣo tá a lè fi rí ọ̀nà àbáyọ sí ilẹ̀ Yorùbá ni wípé ká dá dúró. Tá a bá dá dúró, ogun wọn jí wá gbé kò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Tá a bá dá dúró, ogun wípé àwọn bàbá wa wọn ò rí oko lọ mọ́, wọn ò rí oko dá mọ́, kò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Tá a bá dá dúró, tá a bá dá dúró, wọ́n ń rèpù àwọn mọ́mọ́ wa, wọ́n ń rèpù àwọn àǹtí wa, irú kan bò ní ṣẹlẹ̀ mọ́. Tá a bá dá dúró, ariwo tá à ń pa fún yín nìyẹn. Ariwo tá à ń pa fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà lókè òkun, tẹ́ wà níbikíbi ní diaspora, níbikíbi tẹ́ wà lókè mẹ́ta àgbáńlá ayé, ẹ má dágun láti sọ́ọ̀kù Yorùbá yẹn tá a gbé dání yìí. Ẹ jẹ́ ká jọ ṣe é. Ẹ má wo àwọn bàbá wa emeritus Professor Akíntóyè, ẹ má wò wọ́n níran, ẹ má dáadáa wọn nìkan, ẹ má jẹ́ ká dáadáa wọn nìkan, ẹ má jẹ́ ká dáadáa bàbá wa Sunday Adéníyì ọmọ Adéyẹmọ nìkan. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ká jọ jà fún orílẹ̀-èdè wa. Wọ́n sọ pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Ẹ má jẹ́ ká sọ lé wa nù. Orísun wa, heritage wa, òun nílẹ̀ Yorùbá. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tiwa o, torí pé kì í ṣe Ọlọ́run bá tó dá Nàìjíríà. Èèyàn bíi tiwa àwọn náà kí Nàìjíríà fún wa. Àmọ́ àwọn ìran Yorùbá, Elédùmarè ló dá wa níran Yorùbá. Elédùmarè ló dá wa níran Yorùbá. Àmọ́ Nàìjíríà kì í ṣe Ọlọ́run dá Nàìjíríà. Èèyàn bíi tiwa báyìí ló dá Nàìjíríà. Lọ́ọ̀lù gáàdùn ń pè ń tọ̀hún ló pè ń tọ̀hún. Kí ló wá ń ṣe wá? Kí ló wá ń dà wá láàmú? Kí ló ń dà wá láàmú gan-an? Ẹ tá a lè ro wí, tá a ronú. Á dìbò tó pàwọn àkàrà ojú àbí? Á mọ̀ sọ pé àwọn Ọlọ́run fún ní nímọ̀ jù, àwọn Ọlọ́run fún lọ́gbọ́n. Ojú wo sì fọ́, etí wo ò di pẹ̀lú gbogbo ẹ̀sìn ẹ̀sìn wa ní orílẹ̀ Nàìjíríà. Ẹ ojú wo fọ́, bẹ́ẹ̀ ni etí wo ò di pẹ̀lú gbogbo ẹ̀sìn ẹ̀sìn wa lórílẹ̀ Nàìjíríà. Ló wá dé? Gbogbo ẹ̀yin tí ẹ kàwé, tẹ́ ẹ nímọ̀, tẹ́ ẹ lóye, ẹ̀yin pòfẹ́sọ̀, tẹ́ ẹ sì rí bí wọ́n ti lọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ wá lè sọ̀rọ̀, tẹ́ ẹ pàápàá wà Nàìjíríà lè dúró fún. Ẹ ní kú sábà tí tá a tó yín wà, tí ẹ bá ètè ronúpìwàdà, tí ẹ bá ètè ronúpìwàdà, àwọn alẹ́ lòní wọ́n pa lẹ́yìn yín tó tó gẹ́. Ìyá tẹ́ fi jẹ ìran Yorùbá ó tó gẹ́. Àsìkò ti tó láti jàfẹ́tọ̀ wa, láti gbà ara lẹ̀. Kí ni mo bá wọ̀ mí lọ? Ẹ jẹ́ ká jọ play, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá wa emeritus Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ kí n play.
There is a big question, of course. We have a Yoruba man as president of Nigeria. How do we handle that? Well, he's a Yoruba man.
He's also president of Nigeria. We are not going to be antagonizing him and joining in any negative criticism of him. But we will continue to press forward with our demand for self-determination. And in the light of that, we have written a very, very good letter to him. Somebody very important read our letter yesterday, today, and he said, "Wow, this is an unbelievably good letter." Yes, it is a very good letter. We sat down and crafted it slowly and surely until we produced the best letter that we could have produced. We are writing to the president of Nigeria. We don't particularly look at where he comes from. He is president of Nigeria. We are presenting before him the conditions that make us want to leave Nigeria. And whether he's Yoruba or Igbo or whatever is immaterial in the matter. We Yoruba are suffering terribly in Nigeria. Our country is breaking up. Àwọn ọmọ kan sọ pé the Yoruba boys and girls who are educated, who have fled Nigeria, fled their Yoruba homeland in the past 2 decades, now it's about 11 million. Some people are saying it is even more than 11 million. Because in countries like the United States, Canada, Britain, and so on, we have large numbers of Yoruba men and women, educated men and women. And in America alone, there are probably over 5 million. So the number of 11 million may be an understatement. What does that mean? What does that mean? 11 million educated young people live in a nation. First, the nation is losing its dynamic force. It is the educated generation in any country that leads the country into great achievements. The Yoruba nation is losing its dynamism and its capability to move forward. That's one thing. The second thing is that the Yoruba nation is gradually breaking up because there are Yoruba people now in every country in the world. In remote countries like Papua New Guinea, in the southern Indian Ocean, or island of Tonga in the deep recesses of the Pacific Ocean, or Nepal on the side of the Himalayas mountains. And so the Yoruba boys and girls are there, educated, university graduates. And more and more are leaving. They now say, "A fẹ́ jápa and jápa." I ask them, "What's the meaning of jápa? Where did you get it from?" Nobody knows. They don't know. It has become popular among them. But I want to take time, some time to tell them what jápa means. It's a horrible word. Yes, it is a horrible word. But tonight, I'm not telling them. I want to create a special program during which I will instruct, I will tell the Yoruba people what jápa means in our culture, in Yoruba culture. My prayer is that àwọn ọmọ wa ò ní jápa mọ́ o. It's a horrible thing for them to be saying about themselves. Hey, mo fẹ́ jápa, mo ti jápa. No, ẹ ní jápa o. So we are on our way. The Lord is
Torí pé ìlú Nàìjíríà ọ̀dà, gbogbo àwọn ọmọ Yorùbá wa ń jápa. Abẹ́ẹ̀rí abẹ́ẹ̀ gbọ́wọ́ tí bàbá wa sọ.
Sọ ẹ ṣá ẹ ṣé tìlú bá dáa, sọ yẹ ká máa jápa lórílẹ̀‐èdè bàbá wa, ìlú tó sàn fún wàrà àti oyin? Ẹ àwa sọ adẹrú lórílẹ̀ bàbá wa, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun, ká wake up. Ẹ jẹ́ ká jí lójú, ká wake up, ká jà fúnra wa. Ẹ èèyàn kan tẹ́lẹ̀ máa rẹ̀ fi jíǹkí wa nílẹ̀ Yorùbá, kò yẹ ká lọ anywhere mọ́, kò yẹ ká lọ olùkọ́ kan mọ́. Ó tó wá jẹ́, ó tó wá mu for rest of our life. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, wá ń sọ lọ, jẹ́ ká máa gbọ́ lọ.
Help is coming from unexpected places, and we are going to have a country. Somebody asked me a question on television the other day. President Tinubu is Yoruba, and in the time five Yoruba nation, you are also Yoruba. Do you think that a Yoruba man as president will listen to Yoruba people? Yes, he will listen to us, because we are going to make the argument so sophisticated that he cannot say no. That's why we are going. We have given him in our letter until June 30th to answer us and let us sit down with officials of the federal government to start negotiation of our departure from Nigeria. If he doesn't answer us, or he answers us and he says no, we're planning what we will do next. It is not a struggle because our Yoruba nation will die if we continue to stay in Nigeria. It's as simple as that. So thank you very much. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ja ìjà yìí all over the world, all the countries of the world. I said thank you on behalf of the Yoruba nation. And in advance, I say congratulations, you will soon have your country by the grace of God. That's all my message for today.
Ẹ ṣeun bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Olódùmarè yóò bá wa sọ yín, Olódùmarè yóò bá wa pẹ̀lú yín, Olódùmarè yóò bá wa ṣe oore àlékún fún yín bàbá. Ẹ ọmọ yẹn wá máa ń béèrè béèrè kan tí mo fẹ́ bí kó tó di pé, torí kò yẹ kẹ́ tún ká tún sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ìgbà tí ẹ ti sọ̀rọ̀, torí pé ẹ ti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ibi lọ àti fẹ́ débẹ̀, àti fẹ́ débẹ̀. Ibi tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba ni wọ́n ti ń jẹ́ ká pé lóòótọ́ lóòótọ́ ta gbé dání yìí òótọ́ ni. Àwọn béèrè pé bí sí bàbá máa sùn bí wọ́n á níṣẹ́ máa ń sùn. Mo wá èmi tí a ti wà, bàbá máa ń sùn o, ṣùgbọ́n gbà míì oorun dé àwọn aṣọ torí pọ̀rọ̀ Yorùbá. Àwọn á ní kí n bí léèrè pé bàbá, pé ìgbà wo gẹ́gẹ́ lẹ máa ń fi ara sí, nítorí pé àgbàlagbà ti dé, pé ó yẹ kí ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìsinmi lọ́pọ̀. Wọ́n ní bí léèrè. So ẹ̀yin tẹ́ ń gbọ́ wálé, bàbá wà pẹ̀lú wa báyìí, wọ́n ní ká bá wọn bí léèrè pé bàbá, pé ìgbà wo lẹ máa ń sinmi gan-an, tẹ́ yẹ pé ẹ kàn pé lóní o, ẹ fẹ́ sọ̀rọ̀ pọ̀rọ̀ Yorùbá Nation o, ẹ sinmi tẹ́ gbà wo ni? Ṣé wà pẹ̀lú wa? Ó dà pé nẹ́tíwọ́ọ̀kì wọn ti lọ. Ẹ̀yin wa, ó dà pé nẹ́tíwọ́ọ̀kì bàbá ti
Ó ti freeze.
Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ kí n gẹ́gẹ́ bí ìbéèrè ta tí mo béèrè pé ó dà pé ó ti freeze. Bàbá jẹ́ èèyàn tó jẹ́ wípé kò sí ìgbà tẹ́ gbè wọ́n tí wọn ò ní dá yín lóhùn, wípé kódà bó ṣe òru, bó ṣe alẹ́, bó ṣe ọ̀sán, bó ṣe ìyálẹ̀ta, kódà kò sígbà tẹ́ pè ló fi pé bàbá yìí ẹni tí wọ́n fi ń sùn, tí wọ́n fi ń sinmi lórí pé kí ìran ó má jẹ ìran Yorùbá kékeré báyìí ni ohun tí ó tó
Bàbá ti padà.
Mo dúpẹ́.
nǹkan ni ńlá ṣe pé oníkálukú wa láti pé ká support bàbá yẹn, ká support gbogbo wa pátá. Òkè bàbá ti padà wá, ẹ ṣe púpọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ojú máwòrán wa.
I work all the time. I have given myself to this struggle.
Ṣe gbọ́ báyìí? Wọ́n náà wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà. Ṣe ti gbọ́ báyìí?
Gbogbo ìgbà ni. I work in the night, in the morning. I wake up as early as 3 a.m. most days to go and sit at my computer and do the work that needs to be done for this story. And I do not allocate any time for rest because what is more important is the work. I rest when I'm able to rest, but that's not often. But God has been very merciful. In spite of all of that, my health is holding. My health is holding. And I know that you are praying, praying for me, millions of voices praying for me every day from all over the world. I am confident that God answers prayers. I thank you all.
Tọ́ bàbá,
That is,
ẹ ṣe gẹ́gẹ́ bàbá.
Yeah.
Mo wá fẹ́ jẹ́ pẹ̀lú gbogbo tẹ́ ẹ sọ yìí, mo fẹ́ kẹ́ bá mi béèrè pé mọ̀ pé pẹ̀lú gbogbo tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin náà ní tẹ́ fẹ́ kí àwọn ọmọ Yorùbá tẹ́ kí wọ́n ṣe, kí wọ́n faramọ́ Yorùbá Nation, kí wọ́n gbárùkù tí wọ́n àtàwọn ọ̀dọ́, torí pé gbogbo àìsùn àìwo yín kì í ṣe nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, nítorí tiwa, nítorí àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́nà ni. Ẹ ti sọ
Kò sí nǹkan tí mo bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí mo fẹ́ jẹ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà, nítorí tiwa àtúrà àwọn ọmọ ọmọ wa, àwọn ọmọ yín ni. Mo wá fẹ́ kẹ́ bá mi fi àsìkò yìí, kẹ́ ẹ bá mi fi sọ fún àwọn ọ̀dọ́ ohun tẹ́ ẹ fẹ́ kí àwọn ọ̀dọ́ ó ṣe, ohun tẹ́ ẹ fẹ́ kí àwọn ọ̀dọ́ àti ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àtọkùnrin àtobìnrin, pẹ̀lú àìsùn yín, àìwo yín, ohun tẹ́ fẹ́ kí wọ́n ṣe.
Àtobìnrin ẹ̀yin ni mi ò fẹ́ kó jìyà. Ẹ̀yin ò fẹ́ àwọn ọmọ yín jìyà. Ẹ̀yin ni tí màá tún gbé, tí màá tún wò, máa sọ pé àwọn Yorùbá tó wà bíi five half a million 22 ọkàn mi á tún dá pè pé, is our Yorùbá nation breaking up? In that kind of situation, tí n bá ní mò ń lọ sí bed, mò ń lọ sí mi ò ní sùn. Ó better kí kúkú máa ṣiṣẹ́ yẹn lọ because I am worried. I'm worried about the future of the Yorùbá nation. And ẹ̀yin ọmọdé, ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń jáde school, ẹ̀yin tẹ́ ti jáde university, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ ẹ dìde, kẹ́ múra, kẹ́ gba ara yín sílẹ̀, kẹ́ gba nation yín sílẹ̀. It is easy to do. It is not impossible at all. Tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá sọ pé à ń fẹ́ gbà, ẹ jẹ́ kí n sọ̀tàn kan fún yín. Nígbà tí àwọn Áfíríkà tó wọ́n jà against apartheid, wọ́n lọ sí Amẹ́ríkà pé àwọn ní ìdílé wọ́n fi àjẹ wá. Majority of the people, àwa ní indigenes of the land, ṣùgbọ́n wọn jẹ́ ká take part in the government. Àwọn òyìnbó nìkan ló ń ṣe gbogbo ẹ̀. Wọ́n oppress wa, wọ́n ṣe pass system. Wọ́n gba àtàkà tí ò bá mú pass ẹ̀ dání, wọ́n lọ wọ́n pa ṣe wọ́n sọ lọ rẹ́pẹ́. The historian was the Secretary of State at the time. What is in one for 2 days. So at the end of the 2 days, since you came yesterday, you have been telling me one thing. What is that one thing? That you have problems. You have been telling me that you have problems. If you have problems, America cannot help you. However, if you have a crisis, America cannot stay away without intervening. Let me repeat that. If you have problems, the rest of the world will not help you. If you have a crisis, the world cannot keep quiet. We need to learn that. And therefore, we must go to the level at which our demand for our nation in Nigeria without violence at all, becomes a crisis that the world cannot avoid. That's what we need. Ẹ̀yin ọmọdé lẹ dẹ̀ lè ṣe. You don't have to go to anybody. You don't have to go and buy guns and Anybody. You don't have to destroy anybody's property. But you can pull yourself together and make a kind of noise in your country that the world will know that there is a crisis in that place and hurry to intervene. That's how the Jews got their country in 1948. That's how Southern Sudan got its country in 2011. That's how East Timor, Timor-Leste got its country recently. You cannot do it unless there is a crisis. So we are intellectually a powerful nation. How do we generate a crisis without violence? That we will have to sit down and decide. That's it. But there has to be a crisis that the world will hurry to respond to. Thank you very much. It's in your hand, more than in my hand. I am your father. I will stand by you. Wherever you go, I'm right behind you. But you are stronger than I am. Where you can run, I can only walk gently. So it is you who must do the running, and I must gently plod the earth coming after you. We need to generate, use our mind, not our hands, our mind to generate a crisis side. We need to do so, and we can do so. Thank you very much.
Ẹ ṣeun gan ni bàbá, ẹ ṣàdúpẹ́ àgbójẹyìndà. Mo rò pé ìyẹn wa tí ẹ̀ ń wà lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ pé kí ni tó ṣẹlẹ̀ gan-an, bó la bọ̀rọ̀ dé, níbo lọ̀rọ̀ Yorùbá dé. Ẹ ti gbọ́ báyìí pé àwọn ọba wa, ẹ má jà bú wọn mọ́, torí pé ni wọ́n ti padà wá sílé báyìí láti wá bá wa lọ́wọ́ sí ta gbéra.
Ọmọ Yorùbá, ẹ káàbọ̀ padà. Mo lérò pé gbogbo ọ̀rọ̀ tí bàbá wa sọ pátá lẹ gbọ́. Ọ̀rọ̀ náà nìyẹn o. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa yẹn. Ọ̀nà tá a lè gbà tá a fi lè tètè dẹ́rùbà ìjọba location 9 ni wípé ká fi ìmọ̀ ṣọ̀kan. Ká fi ìmọ̀ ṣọ̀kan ká de lógún lọ́gbọ̀n, ká fi hàn pé lóòótọ́ ìran Yorùbá ti ṣe tán, pé a ti ṣe tán láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tó gẹ́. Àmọ́ tí a bá ṣọ̀kan, ọ̀nà ó lágbègbà, ọ̀nà wo la fẹ́ gbé gbà tí ìjọba Nàìjíríà mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àti ṣe tán? Ìṣọ̀kan ló lè ṣe o. Ẹ má jẹ́ ká bára wa jà o. Ẹ má jẹ́ ká kí ni, ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì ń bínú sí kan láàrin wa àbí sí kejì láàrin wa àbí nǹkan kan ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ètè lọ parí nǹkan tó bá wà láàrin wọn, àwọn tí bá ń bínú síra wọn. Ẹ ti lọ parí ẹ̀ láàrin ara yín, tó ibi tá ń lọ, ibi tá ń lọ, òun ló yẹ ká ó wà lọ́kàn wa o. Yóò bá yẹn tá ń jà fún ìgangan ló yẹ kó wà lọ́kàn wa. Mo lérò pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa sọ. Bàbá wọn ò jà fúnra wọn o. Bàbá Akíntóyè, wọn ò jà fún àwọn nìkan o. Ìran Yorùbá ni wọ́n ń jà fún, torí pé wọ́n rí bí wọ́n rí nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa, àgàgà àwọn ọ̀dọ́ wa Tí wọ́n bá jáde ìwé, wọn ò ní ríṣẹ́. Nínú àwọn obìnrin wa, àwọn méjì tó lóṣó. Àwọn ọkùnrin wa, wọ́n ti di ó yàwó. Gbogbo nǹkan tí bàbá yẹn tó fi sọ gbéṣẹ́ ó tó gẹ́, ìran Yorùbá bọ́lọ̀ lóko ẹrú. Ìran Yorùbá bọ́lọ̀ dá dúró káwọn ọ̀dọ́ wa lè bá àrógùn wọn lò. Káwọn ọ̀dọ́ wa kó lè bá kékeré, kó lè bá rí ògùn wọn lò. Dá àwa tí bàbá yìí já fún pẹ̀lú èjì wọn, pẹ̀lú ọjọ́ orí wọn, àwa gangan là ń bá wa jà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Òun làbí sọ fún wa pé àwọn ọmọ Yorùbá, kí ló dé tá a lè fi ìṣọ̀kan bára wa lò lórí Yorùbá Nation? Kí ló dé? Ẹ jẹ́ ká fi ìṣọ̀kan bára wa lò. Ẹ jẹ́ ká ti kí ni, ká fi ìṣọ̀kan ká fi bára wa lò, ká lè pàdé ibi tá à ń lọ. Orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ èmi lógún o. Tó bá jẹ́ òun lógún, tètè mú wa sí i. Ṣé káwọn aládùúgbò wọn pé lóòótọ́ lóòótọ́ Yorùbá Nation ló ń jà fún? Ṣe ìpolongo Yorùbá Nation fáwọn àwọn àdúgbò ẹ? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká sun àsùnpìyè, ẹ má jẹ́ ká sun àsùnparamọ́. Nàìjíríà ti end, ó ti tán, kò sí nǹkan tí jẹ́ Nàìjíríà mọ́, kò lè work. Nigeria cannot work again. Please, my people, let us end Nigeria to save life. Let end Nigeria to survive. The hunger is too much. The hunger is too much. Everything in Nigeria now is high price. Why? Eh? Nigeria call itself the giant of Africa. Where is the giant of Africa for all this thing wey dey happen now? Where is the giant of Africa? Please, I'm asking you a question. You can call Nigeria giant of Africa now? You can call Nigeria giant of Africa now as the way it is now? You cannot. Not deceive yourself. Let us settle ourselves. Nigeria is a slave country. It cannot work because it's not God that created Nigeria. It's person like me and you. Na him create Nigeria, not God. No let us deceive ourselves. We Yoruba people, it's God create us. Igbo people, na God create them. Hausa and Fulani people, na God create them. But Nigeria is not God. It's human being like me and you. Eh? He just pack all of us together and call one Nigeria. E good like that? Our language is not the same thing. We are speaking Yoruba, Igbo are speaking Igbo language, Hausa are speaking Hausa language. We are not compatible. We are not compatible. Why dem put God together in the first place? Why? Why? Our cloth is not the same thing. Our food is not the same thing. Everything like that is not the same thing. Our dress is not the same thing. But why dem put God together, say we go dey call ourselves one Nigeria? We are not one Nigeria. Not let deceive ourselves. We are not one Nigeria. Let divide Nigeria and survive. Let Yoruba people go. Let Igbo people go. Let Arewa or Hausa or Fulani, what they call themselves, let them go. Nigeria, we are not one. Not let us deceive ourselves. Please, my dad and mommy in Yoruba land, please let us support ourselves and fight for self-determination. Self-determination is our right o. Don't let anybody deceive us. It's our priority. Self-determination is our right. Don't let anybody Deceive us. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Let us fight for ourselves. As the slave us reach like this is enough. We cannot continue longer again. We cannot continue again. Please, my people, please, my Yoruba people, please, I beg you now, let us support ourselves. Let us support Baba Professor Banji Akintoye and raise our flag up, Yoruba nation flag. Let us support ourselves and support Baba wa Sunday Adeniyi Adeyemo to raise Yoruba flag up. Please, ìṣọ̀kan la need o, ìṣọ̀kan la need. Ètò náà kò ní jù báyìí lọ. Ó ní ẹ̀sìn ọlọ́kà ṣe gbogbo ẹ̀ tẹ́ ń wò tẹ́ ń bá mi kà látàárọ̀, mo kì í ẹkú ìfẹ́ kú ọmọ nìyẹn ṣe. Ojú tẹ̀ fi ń wò méjì ò ní fọ́ o, bẹ́ẹ̀ ni tẹ̀ fi ń gbọ́ méjì ò ní di. Ọwọ́ tẹ̀ bá mi love ètò yìí, tẹ̀ bá mi like ẹ̀, tẹ̀ bá mi subscribe YouTube mi, ẹni fọwọ́ náà gbọ́mọ sí. Èmi ní mọ̀ wá, bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà ní mọ̀ bá. Owó tẹ̀ fi ra data, tẹ̀ fi wo program gbogbo àwọn tá àwa sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation pátápátá. Ọwọ́ yín kò ní kan sàlẹ̀ àpò. Ẹ ní owó tí o láṣẹ Èdùmàrè, láṣẹ kí láṣẹ Èdùmàrè. Ọ̀bọ̀ládùn àfún yín. Èmi mọ yín náà ní o, èmi olùfẹ́ yín, èmi àbúrò yín ló ń kí gbogbo yín o. Gbogbo yín mọ̀ sí Ìbíyẹmí TV. Ọdún ni mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí. Mo wá bẹ gbogbo ẹ̀ olùfẹ́ mi pátápátá tí ẹ̀ ń fífẹ́ hàn sí mi, tẹ́ ẹ̀ ń fífẹ́ hàn sí mi, tẹ́ ẹ̀ bá mi lọ gbogbo àti máa ṣe fídíò, ẹ̀ wò bí mo ti ń sọ̀rọ̀ gbà, ẹ̀ ń wọlá ìran Yorùbá mọ́ mi la, ẹ̀ ń wọlá ṣọ́ọ̀gù Yorùbá yẹn tá à ń jà fún, ẹ̀ wò mọ́ mi la, ẹ̀ ń bá mi wò ó. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ mi lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá wò tẹ́lẹ̀ kí ni mo fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àmọ́ ọ̀nà tẹ́mi mọ̀ pé mo lè gbà tí mo fi lè tà fún ìran mi, olóyè mi náà ń tọ́ yìí. Mo sì wọ́n lágbára Olódùmarè. Ẹ máa bá mi láìkè ètò mi, bẹ́ẹ̀ sì ni ẹ máa bá mi sọ̀kí àti YouTube mi. Torí ìran Yorùbá là ń jà fún. Àfẹ́ kí oṣù wọn parẹ́, àfẹ́ kí èdè wọn parẹ́, làánà fi dìde pèsè ẹ̀. A gbọ́dọ̀ support bàbá wa Emeritus Professor Banji Akíntóyè pẹ̀lú nǹkan tó gbé dání. A gbọ́dọ̀ support bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ pẹ̀lú nǹkan tó gbé dání yìí. Tálà wa àwọn tó ní owó tó nífọ̀n lẹ́ẹ̀kan náà, tó nífọ̀n lẹ́ẹ̀kan náà, tọ́nà kẹ́ wọn, wọ́n dìde fún afẹ́jà fún Yorùbá. Àwọn táwọn èèyàn kí ló dáa pé àwọn náà lè jà fún tó yà mọ̀ pé tá a bá dá dúró, ìwọ̀n ó dé bá àwọn Yorùbá. Ìyàtọ̀ jà àwọn fọ́fadà wa, àwọn bàbá wa lórí Nàìjíríà, àwọn tí ń bọ̀ lẹ́yìn yóò kọ́ bó ní ṣẹlẹ̀ sí wọn. Nǹkan táwa rí nìyẹn o, nǹkan táwa rí nìyẹn. Mọ̀nìmọ́ bọ́ Olódùmarè dúdùn ọbẹ̀ tí ó sùn àjọdílẹ̀ rí ni. Ẹ ṣe gan ni mo kí ogun yín o. Ọlọ́run bá kò nífẹ̀ẹ́ iná lẹ̀. Ìfẹ́ tẹ́lẹ̀ ní ìran Yorùbá, Olódùmarè yóò bọ̀ nífẹ̀ẹ́ iná jù bẹ́ẹ̀ lọ o. Èrò náà kò ní jù báyìí lọ. Oníyẹn lọ́ka ṣe gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ akínyìn o. Gbogbo ẹ̀ tí ẹ rí náà tí ẹgbẹ́ padà wo ètò lẹ́yìn, tẹ́ bá ti wo ètò náà ni nǹkan tẹ́ bá rí àbí mi ṣe tẹ́ bá rí lórí ètò tí mo ṣe, ẹ dákun ẹ bá mi kọ sábẹ́ comment, ẹ là mí lóye tó ẹ dákun lè wà kó lè rìn àbí ẹ dákun lè rìn kó rẹ́ mọ́ mi. Ibi tó máa ṣe mistake kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ tí wọ́n bá sọ, mo fẹ́ kẹ́ bá ń kọ sábẹ́ comment kí n rí kí lè bá adjust. Ṣẹ́ni gbọ́, ẹ ṣe gan ni.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́.
Jẹ́ ká mọ̀. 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 The love is too much. The love is too much. The love is too much. Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
The only problem we are having are the leaders. Even me as somebody, I'm saying it publicly that if they can just do mass burial for all our leaders.
Sahara TV today, we have a figure, a personality who made the controversial statement that has set the internet agog. He said there should be mass burial for all our leaders. Sahara TV caught up with Zanu Williams Oluwatosin. It's a pleasure having you on Sahara TV.
Okay, welcome, sir.
What made you make that statement that our leaders, there must be a mass burial for all our leaders?
Just because of what they are doing. Now in Nigeria, there's nothing like election. Now is selection, which all of us knew. Which all of us knew. If you are contesting for any post now in Nigeria, and you are believing on your vote, then you have nowhere going, except if you have connection or if the people that are ruling, they want you there. So, and all those are not good conduct. We need people that are ready to work. Though there are some governor in Nigeria or president that are willing to work, but they are not allowed to be there.
When you made that statement, it set the social media agog. Some people tried to contact you, for example, who there was a foundation that actually got across to you. Tell us about that. How did they
Orí la bá wáyé, ìṣẹ̀dá lójú o. Orí la bá wáyé, ìṣẹ̀dá lójú o. Ìṣẹ̀dá mi má gbà bọ̀dé o, orí mi má gbà bí. Gbá ìwọ tó ń wò mí, ọ̀nà méje ló gbà wáyé. Tá bá rí ẹnikẹ́ni tó dúró sí ọ̀nà kan nínú ọ̀nà méjèèjì tí wọ́n fi jẹ́ níyà, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣà pọ̀n sínú ìlú ẹni bẹ́ẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣà fẹ̀yìn lóyún ẹ̀bí. Ọ̀nà àkọ́kọ́, inú ìyá òní ilé tó kọ́kọ́ gbé, ayé òní fi lé ẹni ẹ lára. Ọ̀nà ìkejì, abẹ́ ìyá ẹ̀ lọ́nà tó kọ́kọ́ rìn, ayé òní dọ̀nà ẹrú. Ọ̀nà ìkẹta, àtomi àtẹ̀jẹ̀ ló bá wáyé, omi ara ẹ, ẹ̀jẹ̀ ara ẹ kò ní gbòdì mọ́ ẹ. Ọ̀nà ìkẹrin, tibi tirẹ̀ ló bá wáyé, ayé òní fi bí ẹ dè ẹ́. Ọ̀nà ìkarùn-ún, ọmú ìyá ẹ̀ ló jẹ tó kọ́kọ́ jẹ, ayé òní fóúnjẹ dè ẹ́. Ọ̀nà ìkẹfà, ẹ̀yìn ìyá ẹ̀ lòkè tó kọ́kọ́ gùn, òkè ìṣòro tó wà níwájú òdì pẹ̀tẹ́lẹ̀ lónìí. Ọ̀nà ìkeje, orúkọ tó sọ ẹ́ lọ́jọ́ kẹjọ, ayé òní fi dè ẹ́. Tá bá rí ẹnikẹ́ni tó dúró sí ọ̀nà kan nínú ọ̀nà méjèèjì.